Àfi kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kan lọ́ọ́ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ̀rí ní báyìí o, lórí èèmọ̀ tó máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé páńṣá ò fura páńṣá jà, àjà ò fura àjà jìn, bólè ò bá fura olè ní òkò. Èyí ò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo báyìí o, tó sì jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú àṣírí tó tú ọ̀hún, kì í ṣe ìpínlẹ̀ Ondo nìkan ló jẹ́ ká fura o. Wọ́n ní gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, yálà èmi nípínlẹ̀ Èkó ni o, èmi nípínlẹ̀ Ògùn ni o, èmi nípínlẹ̀ Ọ̀yọ́ ni o, èmi nípínlẹ̀ Ọ̀ṣun ni o, tàbí èmi nípínlẹ̀ Èkìtì, wọn ló yẹ káwọn náà fura báyìí kí omi kó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kó sì tó má jẹ́ pé wọn yóò gbèrú wọn látẹ̀yìn gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Ẹ rántí wípé lọ́dún tó kọjá ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ Donald Trump, ní ló lérí sí orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí wọn bá tètè wá nǹkan ṣe sí bí àwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam bó ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì nìkan lórílẹ̀-èdè Nàìjíríà, òun yóò kó àwọn sójà òun wọ Nàìjíríà láti wá pa àwọn afẹ̀míṣòfò náà àti láti dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Tó sì jẹ́ pé lọ́jọ́ kejì ọdún Kérésìmesì ọdún tó kọjá, ìyẹn lọ́gànjọ́ òru ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2026, 2025, the 26th of December 2025, ìní àwọn sójà Amẹ́ríkà ni wọ́n ju àdó olóró lu àwọn afẹ̀míṣòfò nínú igbó Báwùní tí wọ́n ń farapamọ́ sí ní ìpínlẹ̀ Sokoto. Ṣá oníṣẹ́ làṣírí mà tú wípé àwọn oníṣẹ́ ibi náà níṣe ni wọ́n máa sá kúrò ní ìpínlẹ̀ Sokoto àti ilẹ̀ Haúsá, ìyẹn àwọn Fúlàní apààyàn àtàfẹ̀míṣòfò tíjọba fún lórúkọ báńdíìtì, tó sì jẹ́ pé ilẹ̀ Yorùbá tí wọ́n gbàgbọ́ pé ààbò àwọn àsìlè wá ju bọ́ǹbù sáwọn ìlà máa gbọ́ pé wọ́n ń sáwọ́ báyìí. Ṣá o, báńdíìtì 39, 39 bandits nínú àwọn tó ń sá fún àdó olóró Trump ìní ọwọ́ mà bá ní ilẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ Ondo sì ni ọwọ́ ti bà wọ́n. Kódà agbègbè kan tí wọ́n ń pè ní Ẹlẹ́gbẹ̀ká ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo ènìyàn ọwọ́ ti tẹ̀ wọ́n. Nígbà tí ó ń tú àṣírí bí ọwọ́ ṣe tẹ àwọn èèyàn wọ̀nyí, ọ̀gá ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ lọ́sẹ̀ tó kọjá ní ìlú Àkúrẹ́, nínú jẹ́ kó di mọ̀ pé inú igbó kìjikìji tó wà ní Ẹlẹ́gbẹ̀ká ní àwọn ti rí àwọn báńdíìtì 39 náà mú. Wọ́n ní bí wọ́n bá gbàgbé, ó lágbègbè Ẹlẹ́gbẹ̀ká yìí náà iná ti pa Olúfọ́n ti ìlú Fọ́n, èèyàn ọba ńlá nílẹ̀ Yorùbá, níta gbangba. Ó látìgbà náà ni làwọn ti ń pa bùbá sínú igbó náà, èèyàn pàwọn pàgọ́ sínú igbó náà láti máa ṣọ́ àwọn ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú igbó ọ̀hún. Tó sì ní eléyìí ló jẹ́ káwọn rí àwọn báńdíìtì 39 tán sá fún àdó olóró Trump wá sí ilẹ̀ Yorùbá. Tó sì láwọn náà wọ́n ti jẹ́wọ́ pé àwọn ń sá fún àdó olóró Trump ni. Bẹ́ẹ̀ ìlú ni àwọn ti gbáradì o, àwọn fi ọ̀rọ̀ àwọn ṣojú alákànfin sọ́rí tí wọ́n yóò sì fa àwọn afurasí náà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí.